Kù lẹ́yìn tí mo bá lọ tán, wípé kí ẹ jọ̀wọ́ kí ẹ bá mi kó gbogbo dúkìá èmi àti ìyàwó mi fún Fúnmilọ́lá Florence Adégbèdé, ọmọ mi, kí ẹ sì rántí láti yọ ìdá 10 nínú dúkìá mi gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe nígbà tí mo wà láyé fún àwọn ọmọ òrukàn pẹ̀lú àwọn ọmọ aláìní bàbá. My dear lover, JP Tèmíṣẹ Adégbèdé. Mo ṣe èyí láti má fún ẹnikẹ́ni ní àǹfààní lẹ́yìn wá ọ̀la lórí iṣẹ́ tí èmi pẹ̀lú ẹ̀ tá a fi àárọ̀ wa ṣe. Ó dìgbà.
Bí àkọsílẹ̀ olóògbé ṣe lọlẹ̀ ṣe rí yẹn, àdúrà wa sí Ọlọ́run ni pé iwájú tí wọ́n dojúkọ, kí Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmì ó lágbára Ọlọ́run kò lè bàjẹ́ láíláí. Ojú ẹni láti máa kú sí ẹni. Ọ̀gá wa tá à ń sọ̀rọ̀ ọmọ ìwé ìsèyàn búkú ńgbà tí ń bẹ láyé, wọ́n máa tẹ́ wa lọ́rùn, wọn ò tún wá fọwọ́ pé kínní ni wá sáfàǹt ẹrú lásán lásán, wọn ò fọwọ́ ẹ̀ mú wa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó lè ní mí. Àwọn àṣírí tẹ́ ẹ̀ mọ̀ lèmi fẹ́ sọ fún yín lónìí. Tọ́gà bá ra bọ̀ọ̀lì nínú mọ́tò wọn, tí wọ́n bá wá kó séjì tó kù sínú ófùn tí ń bẹnu ọkọ̀ wọn, èmi máa kó. Wọ́n tún wá sẹ́ndì mi ní mẹ́sẹ́ẹ̀jì, àwọn sẹ́ndì wọn náà ìtùnú sọ pé ẹ gba owó yín rè o. Ìgbà tí mo wá ń wo àkọsílẹ̀ tí wọ́n kọ ní ìsìn, èrò ọkàn mi ni pé wọ́n sọ pé ó yá o, kán bẹ́ǹsì wa, bóyá kán lukodéètì gbogbo èmi àti àwọn tá à ti sẹ́nu ilé yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ wo ò rí bẹ́ẹ̀, ayé wọn ò ní bàjẹ́ lọ́nà ọ̀run tí wọ́n wà. Mọ́mí wa náà sì rè èèyàn gidi ni wọ́n ò fọwọ́ ọmọ ọ̀dọ̀ mú wa, wọ́n mú wa gẹ́gẹ́ bí ọmọ ni. Èmi lẹ́nu géètì ń bẹ̀ ń bóyá bẹ́ẹ̀ máa kú sí. Ìyá àmọ̀dá kẹ́kẹ́ dá títí bẹ́lẹ̀ yìí.
Kò tí ẹ ṣe tí ó ṣe ìyá wa nítorí pé kèé rẹ síbi òǹkè bàbá rẹ nìkẹ́ni èèyàn bí èèyàn tàbí inú obìnrin tó lòun ò mọ̀ ẹ̀yán lẹ́nu. Ah, orí akọ ẹyẹ akọ ni wọ́n ràn sóńtàn tí ó yọ yọ lójú jẹ ni kò rán yẹn. Ẹyẹ akọ yọ yọ lójú jẹ dànù ni kò rán yẹn, nítorí pé kí ni ẹyẹ lẹ́kàn ìbò ń lé jẹ kó bó ń lé mu kó àdọ́jọ́ kó ẹ̀ kó wá yẹ rí.
Kò sí.
Ọ̀gbọ́n bí wọ́n bá ṣeé ṣe ká kú nù ilé yìí.
Níbo la wà ń lọ? Níbo la ń lọ gangan? Níbo la ń lọ táàrọ̀ kọ̀? Ibi táwọn òkú sí ládé yìí.
Lọ́yà.
Yes, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ lè máa lọ.
Thank you very much, ma.
Glory be to God. Mo dúpẹ́ o nínú gbogbo ká jẹ́ kí ọpẹ́ wa máa pọ̀ ju ìbéèrè wa lọ. Mo yìn yín lógo.
Oh. Ah. Mommy.
Ah, David.
Ẹ kúlẹ̀ mà.
Báwo ni ọkọ mi?
A dúpẹ́.
Báwo ni ibi iṣẹ́ lénìí?
Ah, thank God.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín. Ẹ mọ́mí, ṣé fún mi ti dé?
Ah ah. By this time. Ó yẹ kó wọn pé ẹ̀rọ nìyẹn kò tí ì lè dé ń wò yìí. It's too early.
Anyways, èmi náà mọ̀ pé ó lè máa ti wọlé. It's okay.
All right then.
Ẹ kúlẹ̀.
Ẹ kú iṣẹ́ o.
Yo.
Fọlákẹ́mi Ọlákìtún.
Ayọ̀mídé Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkẹ́ Oyèkánmi.
Ọdẹ́yẹmí Aisha.
Ayẹni Abísọ́lá. Olówóyẹyẹ Ọmọ Kẹ́hìndé.
Adéjọlá Adéyínká, wọ́n tún máa ń pè mí ní Lizzy.
So, mọ́mì, àwọn tí a ṣe interview fún wọ́n pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n àwọn tó yege ni mo kó wáyé mà.
Ó dẹ̀ dá ẹ lójú pé ẹ ti ṣe interview fáwọn people yìí? Torí gbogbo wọn bọ́n ṣe ń sọ̀rọ̀ ṣe náà ń sọ̀rọ̀ ìgbà tó pé wọ́n ní wọn gbọ́dọ̀ la ẹnu. Ẹnìkan tí mo lè sọ pé mo gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ dáadáa òun ni. Bóyá tó rí pé wá wà lẹ́gbẹ̀ẹ́ mi ni ò bọ̀ táwọn tó kù wọn sọ̀rọ̀ ṣe náà ń ránmú sọ̀rọ̀. Ṣé ẹni tó bá fẹ́ iṣẹ́ ló tẹ̀ láti máa ránmú sọ̀rọ̀ ṣá?
Mà, ìgbà tí wọ́n wá fún interview, wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n voice out. Mi ì mọ nǹkan tó ń ṣe wọ́n tí wọ́n can't you speak out?
Ẹ dákun, ẹ sàmísàn, ẹ sàmísàn. Mo fi owó àtọmọ, mo fi dín lẹ́nu. Mo kó lé lọ ní fi dín lẹ́nu. Èmi ò fi gbogbo ara mọ̀ ń paṣẹ òtẹ́ẹ̀lì o, ṣùgbọ́n àwọn ojú tí èmi ń wò yìí, màmá, ká má purọ́ ọjà wo. Èmi ò ní fẹ́ kẹ́ ẹ dọ́ọ̀sì kankan nínú wọn, mi fẹ́ kẹ́ ẹ lé wọn lọ. Mo fẹ́ kẹ́ ẹ gba gbogbo wọn síbi ilé iṣẹ́ òtẹ́ẹ̀lì tẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbá ni. Pàápàá èyí tí mo ń wò lọ gan òwúrú butu yìí, Ọjọ́ ìyá ìyá mi pọ̀, ìyá ìdí àgbàlá pé wọn kọ́ lọ́ fọ.
Exactly bó ṣe.
Wọ́n ń di mọ́níjà ni.
Three, four, five, six, seven. Àwọn méje ní nínú 24. Ẹ dẹ̀ ń pé iṣẹ́ tá a fẹ́ ṣe, like èèyàn méje ò lè ṣiṣẹ́ yẹn. 24 hours job ní hotel. Wọn kì í tilẹ̀kùn hotel. Àwọn kan dẹ̀ máa ṣe morning, àwọn kan máa ṣe afternoon, àwọn kan máa ṣe night.
Àwọn tí a ṣe interview fún wọ́n pọ̀, but àwọn tó yege tí wọ́n capable fún iṣẹ́ tí a fẹ́ ṣe ni mo kó wá yìí. Àwọn tó kù yẹn, a tún máa continue fún wọn láti get wọn. Ṣe mọ̀ pé iṣẹ́ yẹn, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kàn jẹ́ àwọn ọmọlúàbí.
Anyway, a ti ní 17 out of 24. A ti need about 17. Nínú 17 tó kù yẹn, ẹ jẹ́ kí 10 jẹ́ obìnrin, kí méje jẹ́ ọkùnrin. Reason ni wípé kò kí ń wà advisable kí obìnrin tẹ̀lé guest wọ hotel room lálẹ́ especially. But tó bá tá a bá lọ́kùnrin, ọkùnrin á tẹ̀lé guest wọ room. Ní night duty, obìnrin lè wà ní reception because obìnrin ló máa ń dà jù láti jẹ́ receptionist torí nǹkan tá à ń tà. Ẹ̀hẹ́n, but a ní ìdọ̀ ọkùnrin mọ́ ọkùnrin. Tọkùnrin bá jẹ́ bíi méje, àwọn iṣẹ́ kan wà tóbìnrin ò lè ṣe, àwọn ọkùnrin la máa fi síbẹ̀. Ẹ̀dẹ̀ ń láti behave, kẹ̀dẹ̀ jẹ́ ọmọlúàbí. Ẹ ti gbọ́ pé ẹ̀yin fẹ́ ṣiṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì, ìyẹn ò ní kẹ́ ẹ sọ́ra yín dọ́mọ aṣẹ́wó o. Ẹ ń láti jẹ́ ọmọ tó ní discipline, tó dẹ̀ decent. Ẹ dẹ̀ má fún any guest ní nọ́mbà yín. Tẹ́ bá fẹ́ fún any guest ní nọ́mbà, ẹ fún wọn ní nọ́mbà front desk, which is the reception, the telephone number. Kò ń ṣe personal number yín. Kẹ́ má sọ̀rọ̀ yín dọmọ tó ń ṣàṣẹ kiri. Ṣé ẹ ti gbọ́?
Yes, ma.
Ẹ jẹ́ ọmọlúàbí. Tẹ́ ẹ bá jẹ́ ọmọlúàbí, ẹ máa gbádùn mi dáadáa. Bọ̀tẹ́ bá pẹ́ kì í ṣe ọmọlúàbí, ah, ẹ rí pupa ojú mi o. Èmi náà kì í ṣèyàn dáadáa débẹ̀ yẹn o. Ẹ má fira yín tajà o. Ẹ ti gbọ́? Ẹ ti bá wọn sọ̀rọ̀ salary, everything.
Ewu ilé ṣó wà òkè.
Ló ṣe jẹ́ pé yẹn ló fẹ́ wọ̀.
Mi ò mọ náà ni, tó bẹ́ẹ̀ náà mo ṣe gbé box wá síta kí ẹ bá mi select.
Tún wọnú ẹ̀, wọnú ẹ̀ kó wà mí nà.
Ṣé gbogbo aṣọ tó wà nínú wardrobe ẹ̀ ló kó sínú bọ́ọ̀sì yìí?
No, àwọn ìsí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbá mi gbé wá tí dry cleaner gbé wá láwọn eléyìí.
Ó ṣe wọ the other one, that blue one.
Those.
Yeah.
Eléyìí.
Makes sense though.
Wow, ẹ ṣe gbà.
Hello. Yeah, ẹ kálẹ́ o. Sorry, who? Oh. Àwọn kọ́sítọ́mù ẹ̀ ló ń pè.
Hello. Ṣé nǹkan tẹ́ ṣe yẹn dà? No, kò fọ́ ní ṣé nǹkan tẹ́ ṣe dà? Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ wípé ọ̀rẹ́ mi ò ní mọ́tò tá fi máa wá sí club, ẹ máa ní pé ká lọ gbé cab. Adúrú wa. No now, mo ti mọ owó èèyàn tẹ́ jẹ́, ọjọ́ mi ilẹ̀ ṣe mi ní trust yín mọ́. Ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí. Ah, níbo? Ẹ má wá o, tẹ́ bá fẹ́ tí ẹ má wá, ẹ má rẹ̀ ya máa fáyín ìwé wa. Ẹ wo, ẹ fi mí lẹ̀, ẹ wo.
Ẹ orí fóònù mi lẹ́yìn méjì sí ń pariwo.
Ah ah ah. Wo, ẹ jẹ́ kémi náà fi hàn pé mọ́mì.
Ó yá, kò mọ́ mi ká tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello mọ́mì. Yes màmá wa, okay, ẹ kalẹ́. Ẹ wo, èmi àtàwọn ọ̀rẹ́ mi ń jáde o. Ah, mọ́mì, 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 ẹ mo bẹ̀ ṣe máa cover mi tí David bá béèrè mi náà. Ṣó ti dé láti ibi iṣẹ́ ni? Ẹ rárá rárá, ní pé àpẹ́ títí 8 sí 9 màá ti dé. Bẹ́ẹ̀ ni. Oh, ẹ ṣé mọ́mì, okay, all right ma.
Ọ̀já. Wàá ló ti ń bọ̀.
Mọ́mì, mọ́mì.
An exquisite pigeon in culture entertainment.
Yeah. Oh no. Yeah.
West on the beat.
Àṣà mẹ́lẹ̀, àfàmì gbàṣàgà o. Sísì dé yà sọ. Alo, alo. Alo, alo.
Arúgbó jẹ gbèsè bàbá ta ló máa san o. Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì, òrùkú bí gbà ọmọ, ọmọ lóyà ní àjà o. Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì, òrùkú bí gbà ọmọ, gbogbo wọn ló lé ní tìǹbù o. Ọ̀pá kiri kan lẹ̀ ó kọ̀ ọ́. Inú kan lẹ̀ tó kọ̀ ọ́. Omi mímí rẹ̀ tó.
Surprise ẹ, I promise. Jọ̀ọ́.
Wait, listen. Ó ti ń sọ tipẹ́ pé ó máa change. Ìjọ́ wo kan ló fẹ́ change? Ó máa change, ó máa change, ó máa change, ó máa change. Ó dẹ̀ change. Ìjọ́ wo gangan ni change ẹ fẹ́ dé?
Mo dẹ̀ máa surprise ẹ, I promise.
Well, ó ti ń surprise me already. Because bàtà bẹ̀rẹ̀ ò kí ń ṣe báyìí. Afẹ́ra wa tán ló bẹ̀rẹ̀ sí ṣe kan tó ń ṣe. Mo dẹ̀ mọ kan tó ń ṣe. Yes, mọ kan tó ń ṣe. Báwo yẹ kí n máa fi mi pé báyìí pé mi ò tó ẹ bá sọ̀rọ̀ ni, then no problem, no mọ kan tí mo lè ṣe.
Bínú, jọ̀ọ́. I'm sorry. Jọ̀ọ́, jọ̀ọ́. Má bínú ṣùgbọ́n.
You know I love you. But àwọn kan tó ń ṣe fún mi, ọkùnrin mi lọ́nà lè gbà. Promise me pé òun ní báwọn ọ̀rẹ́ yẹn mọ́.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, jọ̀ọ́.
Daddy, mo ní kí wọ́n fi ẹ̀rí ohun tí Olúwa ṣe hàn ni o.
Kí ni ẹ?
Àdúrà yín gbà. Wọ́n ti fún gbogbo àwọn band boys mi ní visa lọ sí America.
Praise the Lord.
Hallelujah.
The Lord is good.
All the time, sir.
Ah, Olúwa ó ṣé gan, Olúwa ó ṣé gan. More grace, more grace, more lifted.
Amen. Amen.
In fact, ìlọsíwájú á máa tẹ̀lé ìlọsíwájú. Ah, inú mi wá dùn gan. Báwo wá ní ti pro ẹ concert wọn ní Àbújá tó ní ká wá ṣe concert fáwọn?
Actually sir, a ti ń ṣètò àti lọ.
Ok, ọ̀la náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bí ọ̀túnla a máa ṣe kan ní ọ̀túnla, ìjọ 4 àti ìjọ 5. But a máa lọ àlọ́lẹ̀ láti ọ̀la.
Ẹ máa dé sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣètò flight fún àwọn boys wa kan, so manager mi àtàwọn èèyàn mẹ́rin kan máa bá flight lọ.
Ok, wọ́n arrange flight fáwọn kan.
Bẹ́ẹ̀ ni, mọ́tò àwọn band máa gbé àwọn kan. Then èmi fúnra mi tó mo fẹ́ yà ibì kan, so máa drive mi.
Ok, you drive to there.
Yes.
Ah, that's good. Well, Ọlọ́run á pa ọ̀nà mọ́.
Àmín.
Ewu ojú ọ̀nà, ọ̀run á pa á mọ́.
Àmín Jésù.
Ayọ̀ báyìí lẹ máa lọ, ayọ̀ báyìí lẹ máa dé. Àwa tẹ́ fi sílẹ̀ náà, ẹ máa bá wa láyọ̀. Ẹ̀yin tẹ́ ń lọ náà, a máa gbọ́ re sí yín. Tẹ́ bá wá ń kọrin, Ọlọ́run máa gbà á ni.
Àmín Jésù.
Ah, Ọlọ́run Ọlọ́run àṣẹ o. Ọlọ́run, thank you Jesus, thank you Jesus.
Olúwa ṣeun.
Bó wà ní nọ́mbà ìwà àti wá gbogbo bí? Àbí kí ló lè delete ẹ̀ kúrò ń bí? Fóònù méjì la mú dání. Kí ló bẹ̀rẹ̀ o?
An exquisite pigeon in culture entertainment.
Yeah. Oh no. Yeah.
West on the beat.
Àṣà mẹ́lẹ̀, àfàmì gbàṣàgà o.
Okay.
Sleazy dey aṣọ.
Mo láriwo tí wọ́n tó tó báyìí
Ẹ́.
láìsí inú ọjà. Àbí wọ́n ti ṣí club house ládùúgbò wa?
Ẹ jọ yé.
Even at that, wọn ní máa lọ join club lọ́sàn-án náà.
Ó yá nà. Okay.
Ohun fún mi ni mò ń gbọ́ yìí.
Ó yá, okay, ó yá nà ẹ́.
Lọ́sàn-án gan-an láì tó yẹ kó wà níbi iṣẹ́.
Ó yá nà. Lẹ́pẹ́. Jọ ó yá ijó yẹn nà. Ẹ gbàgbé pé mo wà nílé ọkọ èmi gan wà láyẹ̀ lè dúró ẹ̀yìn kẹ̀. Ẹ̀yin báwo? Ó yá.
Ẹ jọ, kí ló pálapàla inú ilé mi?
Ẹ káàsán mà.
Tí mi bá káàsán kọ́, ẹ kíra yín, ẹ kíra yín. Ẹ̀ẹ́n, Pẹ̀lú mi, fún mi, ẹ̀yin ni. Ó ti wá yé mi ń sìn. Ẹ wá ń ṣe bí ọmọ tí wọn ò fowó tọ́ rárá. Lẹ́yìn ọmọ tẹ́ ẹ lọ léèwé gíga, tẹ́ ẹ ṣàgùnbánirọ̀, tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ṣe tẹ́ ẹ wá ń wà bí ọmọ alátọ̀ ọmọ tẹ́ ẹ ń wàkiwà, tẹ́ ẹ dọmọkọ́mọ. And you fún mi, let this be the first and the last time tí máa rí ọtí lọ́wọ́ ẹ̀ nù lé mi. Irú ìyàwó ló ń pè mí ná? Kí ló fẹ́ sán sán pa mi? Ìwọ àtọkọ ẹjọ́ ń gbénu lé pẹ̀lú mi. Ó dẹ̀ ń mutí báyìí. Gbogbo nǹkan tọkọ ẹ ò kì í ṣe, ìwọ ń ṣe. Ó wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọmọ aláta, ọmọ onírú, ọmọ oníyọ̀. Ẹ̀sọ̀rọ̀ ayé dà ọmọ tó ń ṣáṣẹ́. Kí ni ìyàtọ̀ náà ìyàtọ̀ ọmọ tó ń ṣáṣẹ́ ń sin ẹ̀wọ̀ nǹkan tẹ̀ wọ̀? Ẹ má fẹ́ sí ṣọ́ọ̀bù aṣẹ́wó ẹ̀dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù aṣẹ́wó yín síta. Ó ṣe jẹ́ lẹ́mìí lẹ́sọ̀ di club house. Kí ló dé?
Mọ́mì, mọ́mì.
Tó o bá tún mọ́mì mi, mo lè bu ẹnu mọ́lẹ̀ ń bẹ̀ yẹn. Ṣe bó dá mi mọ̀? Mọ́mì burúkú wo ló ń pè? Jọ dúró ná. Ṣé èmi ni mo bí ẹ ṣá? Ó dẹ̀ dá ẹ lójú pé mo gbé ẹ sínú mi fódìdí oṣù 9. Irọ́ burúkú ni. Wọ́n change ẹ mọ́ mi lọ́wọ́ lọ hospital. Ah! Ẹ̀dẹ̀ sọ lémi dọjà. Sórí ẹ̀yin. Ẹ pé mo tijú yín gan. Ẹ má jẹ́ ẹ má rí pupa ojú mi o. Kẹ̀dẹ̀ jẹ́ kí eléyìí jẹ́ ìgbà àkọ́kọ́ àti ìgbà gbẹ̀yìn tí máa tún rí yín nù lé mi. Ọ̀rẹ́ tẹ́ bá ń ṣe, ẹ jẹ́ kó dúró níbi iṣẹ́ yín. Ṣé ti gbọ́?
Àmú mi, ẹ take it easy. Ẹ take it easy, mọ́mì ẹ. Ah, ah, ah. Gbàgbà téèyàn ṣègbéyàwó tó téèyàn ò dẹ̀ wá róyún ní nǹkan. Ṣé fẹ́ kí n fi ìrònú para mi náà? Ṣé kí n má dẹ̀ ṣe life mi mọ́ torí pé mi ò bímọ?
Gbé gbogbo ẹnu ẹnu yìí sọ́hùn. Tó bá fẹ́ ronú kó ronú. Gbà tó ronú kí ló ń ṣe? Ìwọ òpònú afọ́fun gbé mu aṣọ ni lórúkọ yìí. Ó ṣe fẹ́ róyún ní? Sọ bóyá fẹ́ róyún ní fún mi nígbà tó mọtí líle. Ta ló mọ tẹ́ ẹ̀ mú ń tàgbà tẹ́ wà nílé tẹ́ ẹ̀ mú nǹkan tẹ́ ẹ̀ mú yìí? Tó bá yá ń sìn bẹ̀rẹ̀ sí mu gbó. Who knows gan bóyá tẹ̀ ti sóòkì gbó sínú ìtẹ́ ẹ̀ mú yìí. Ó wá ló fẹ́ lóyún. Ó ò lè róyún ní àfi kó jẹ́ kórí ẹ pé ọ̀dẹ̀ játijàti òpònú. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ rí yín nù lé mi mọ́. Ṣé ẹ ti gbọ́? Torí wọn ló ń jẹ tí baálé ilé ò bá ń jẹ, ìyáálé ilé ò gbọdọ̀ sí.
Ara mi àmì ni ẹ ṣe.
Ẹranko játijàti.
Ọ̀rọ̀ yìí má lágbára. Ọmọdé tó ń gẹ́gì nínú igbó, àgbà ló mọ bìtá ló sí.
Abẹ́ ẹ má bínú, ẹ má mind mọ́mì.
Òye làgbà ń wò ìṣẹ́ ní má sọ.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
Stress wà lójú ẹ̀. At least ó ní láti rest there.
A jẹ́ wípé àní lè jáde mọ́ nìyẹn.
Definitely.
Dókítà, ẹ ṣé gan.
Ah, no problem.
Pẹ̀lẹ́.
Oh.
Ah, pẹ̀lú mi. Kí ló dé?
Mi ò máa mọ̀ o. Bó ṣe dé kò pẹ̀ nísìn, ó kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe orí ń fún òun mọ bó ṣe ń ṣe òun. Kò dẹ̀ tún pẹ́ bó ṣe bẹ̀rẹ̀ sí ní bí nìyẹn.
Ah, àbó lóyún ni.
Gbọ́, ṣe lóyún? Mi ò rò bẹ́ẹ̀.
Ó ti stress ara ẹ̀ jù. Ó ní láti rest at least for 30 minutes. Tó bá ti gain stress ẹ̀, you can take her out.
Ah, kí ló lè fa stress? Ah, ti jáde this week, ah, lọ anywhere this week now. Or ṣé wàá tí mo ń sí ní issue ni?
Ó possible, ó ṣáà mọ bí mọ́mí ṣe máa ń ṣe.
Yeah, and that's the only thing tí mo tó lè fún ní stress. Otherwise, mi ì mọ nǹkan tó tún lè cause stress fún ẹ.
Ẹ máa fún ní time there, like I said, okay?
Pẹ̀lẹ́.
I know what. You just let her sleep then tó bá jí, I have to take her home.
Okay. Okay.
Pẹ̀lẹ́.
Sorry dear. Pẹ̀lẹ́.
Ọmọdé tó ń gẹ́gì nínú igbó, àgbà ló mọ bí táwo sí. Òye làgbà ń wò ó. Ìṣẹ́ ní má sọ funfun ohun tó dẹ́ ní gbọ́n òwe. Bẹ́ṣù bá ti pàdínà tó ńlá já òwe. Kó ní tọ̀hún ya tèrè kíyèsí ní ọ̀rọ̀ yóò sọ lọ́gbọ́n kọ́ kò yẹ mi o. Ṣé bóyá ká yẹ rí yọ? Kò yẹ mi o. Inú òkùnkùn láyé ń gbé bẹ̀rù ayé.
Lọ mo gbà ó. A lè máa jọ sùn ká máa jọ jí. Kò pé ká mọ̀nú ara wa o.
Mọ́mì! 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 Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, mọ́mì dà. David ọkọ mi! David ọkọ mi! Yéé! Mọ́mì! Mọ́mì! Ah! Gbogbo ayé ló máa gbọ́! Gbogbo ayé ló máa gbọ́! Gbogbo ayé ló máa gbọ́!
Olúwa o, mo dáhùn, mo dáhùn, àṣírí mi ti tú. Kí ni mo fẹ́ wí, mo fẹ́ fojú sí o.
Mọ́mì! Ọ̀dà, mo ti mọ̀, mo ti mọ̀, with God everything is possible. Ó padà possible. Ó padà possible. Mọ́mì, gbogbo ayé ló máa gbọ́. Gbogbo ayé ló máa gbọ́. Sísá Tútù! Sísá Tútù! Ta ló wà nílé yìí? Ayé mi bàjẹ́. Ayé mi o.
Ọlọ́run máa jẹ́ àní gangan o. Gangan o yọ ọmọ.
Ta mo fẹ́ pè yẹn o?
Màmá okùn tó gùn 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 yóò. Ibi kan ló ti gùn wá ara mi. Ó máa ṣe ó ká máa wòye bọ̀ náà wòye.
Ìwọ Ọlọ́run ọba, láti jẹta kì í fojú bo orun báyìí, wọ́n tún lóògùn òṣìṣẹ́ lára ẹ̀. Ah, ṣé mi ò ní pe màdàmú báyìí? Bóyá ká tún gbé lọ sọ́dọ̀ àwọn tó ní tìbílẹ̀. Àmọ́ tí n bá tún pè wọ́n, tán bá rò pé olúwa ẹ̀ ń ṣoògùn ńkọ́. Ah.
Madam, ẹ má jẹ́ kí a wá Ọlọ́run lọ síbi tí ò sí o. Kò sí ọwọ́ ayé kankan bẹ̀. Àwọn dókítà tí get kan tí ó ṣe wọ́n ni o. Tí wọ́n bá get kan tó ṣe wọ́n, everything will be okay.
Pásítọ̀,
Yes ma.
níbo ni mo wá fẹ́ gbé lọ báyìí?
Ẹ fi wọ́n sílẹ̀ sílé ìwòsàn. Àwa máa ma fi àdúrà àti àwẹ̀ jagun. Nítorí inú Olúwa gbogbo ohun ní ṣíṣe.
Ṣé pé kí n fọkàn balẹ̀?
Ẹ fi ọkàn yín balẹ̀.
I believe. I believe.
Ẹ madam, kẹ́ tó máa lọ, àwọn psalm tí mo kọ fún yín àti omi ẹ̀yin máa ṣiṣẹ́ lórí yẹn. Máa fi àdúrà àti àwẹ̀ máa jagun fún yín. Ẹ máa rí iṣẹ́ Olúwa.
Ẹ ṣé. Ẹ ṣé o. Mo nígbàgbọ́.
Bẹ́ṣù bá ti pàdídà tó ńlá já òwe. Kó ní tọ̀hún ya tètè kíyèsí ní ọmọ ló sọ lọ́gbọ́n kọ́ kò yé mi o. Débò yẹ káyẹ̀ rí yọ kò yé mi o. Inú òkùnkùn láyé ń gbé bẹ̀rù ayé. Mo fẹ́ fáyé. Ọlọ́run ló lè tàn mọ́lẹ̀ sí wa. Bẹ́ẹ̀ ni ṣóun tàbí lódògún òye mi ò ní ọmọ mo bẹ́rí fáyé. Ọ̀rọ̀ jògùn lọ mo gbà ó. A lè máa jọ sùn ká máa jọ jí. Kò pé ká mọ̀nú ara wa o. Ojú la rí ayé ń bẹ níkùn, ojú la rí ìkùn láyé wà o ọ̀rẹ́. Tó bá rí wọn kò.
Mọ́mì, mọ́mì, ẹ̀yin mọ́.
Ibi nìwọ náà wá jókòó sí ni.
Mọ́mì, kò yé mi mọ́.
Kí ni òye ẹ ń bẹ? Kí ni òye ẹ?
Ṣé ò ní gbàgbọ́ rárá ni? With God, everything is possible. Kò sí tó ṣòro ṣe fọ́lọ́hun.
Mọ́mí, ṣebí torí ẹ̀ náà mo ṣe sọ pé ká gbé lọ sí church wa. Ká gbé lọ sọ́dọ̀ church tiwa náà.
Ah, Dáfídì, nǹkan tí ò yí ẹ ló pọ̀ jù yìí tó yí ẹ lọ lórí ọ̀rọ̀ oní chọ́ọ̀chì aláṣọ funfun. Sórí chọ́ọ̀chì aláṣọ funfun, ohun tí ò sọnù náà a máa wá kiri. Ohun tí wọn ò rí nu á láwọn rí nu á wá gbé ń tá àfẹ́ lé wa lọ́wọ́. Wọ́n lè sọ pé àwọn ríran ń sìn kàn pé nìkan ló ń ṣe é. Àwa bẹ̀rẹ̀ sí sáré kiri, a máa náwó lórí asán tàdẹ̀ ní rẹ́sì tó dáa. Mo sọ fún yín pé ẹ jẹ́ ká fi gbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run. There is nothing impossible with God.
Mọ́mí, ṣé mo bá àwọn mọ̀lẹ́bí nìkan lámọ̀lámọ̀dé? Àwọn ará àtàbáyé wèrè náà bá wa pé o.
Reason nìyẹn tí mo sọ fún yín wípé ẹ jẹ́ ká fi ẹ̀sìn ara wa mọ nínú kọ́ńpáǹdì wa. Ẹ má jẹ́ ká fẹ̀dí ara wa síta. Ẹni tí ò bá wa débí kò mọ ohun tá à ń ṣe. Àbí ta ló mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé wa ń bí? And for your information, mo ti pe Tọ́ba o, ó sọ pé òun máa dé sí Nàìjíríà lọ́la. Má gbàgbé wípé psychiatric doctor ni Tọ́ba. Tó bá débí, á bá wa wò, á mọ nǹkan tó ń ṣe é. Tó bá jẹ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ pẹ̀lú ọpọlọ ẹ̀, òun mọ̀ bó ṣe máa tọ́jú ẹ̀ ju ká máa fẹ̀sìn ara wa sí gbangba lọ o. Ṣé wo ò ní gbàgbọ́ ni? Ẹ jẹ́ ká gbàgbọ́ wípé ohun gbogbo ló ṣeé ṣe fọ́lọ́run ọba. With God, everything is possible. There is nothing impossible for my father. Yes.
A lè máa jọ sùn ká máa jọ jí. Kò pé ká mọ̀nú ara wa o. Ojú la rí, ayé ń bẹ níkùn, ojú la rí, ìkùn láyé wa o.
Kí ló gbà lọ́rẹ̀? Kí ni nǹkan tó gbà lọ́rẹ̀?
Ẹ̀yin mọ́ tí mo ṣe fún un. Ṣé bẹ́yìn náà rí bàtà ẹsẹ̀ méjì?
Mo ní ká súnmọ́ bí kí n fún yín méjì tí mo fẹ́ fún yín.
Ẹ wo ti kọ́ndíṣàn mi mọ́ ńlá.
Oh yes, ó ń sọ fún mi pàrọ̀ mi ò yá nìyẹn àbí?
Irọ́, it's not like that o. Èmi gangan ni nǹkan ṣe kìí sẹ́yìn o.
Oh yes, okay, no problem. Súnmọ́ bí.
Ẹni sùúrù yóò kulẹ̀ mú ẹgbàá wá. Ṣe ẹni sùúrù ẹ nà. Àwọn bọ̀ mo ní tírẹ́sì o.
Ẹ sáà mọ́ Irọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun.
Ẹ mú mi ṣe.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ jèrè, a ní kí n sún mọ́ kàn kó bẹ́ẹ̀ tì bò ń lórí, mo sì ní kí wọ́n má bínú.
Ọ̀gá wa, mo ti ń parí ìjà fún ọlọ́ọ̀lẹ́lẹ́ bá wa lẹ́nu rẹ̀.
Dálẹ̀, ẹ wọlé tí ń sùn kí ló ṣẹlẹ̀? Ẹ mo ti mọ tó ṣẹlẹ̀. Má wọrí, filẹ̀ filẹ̀ filẹ̀, ọmọ yẹn ò kí ń gbọ́ràn. Ẹ filẹ̀ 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 filẹ̀, tí máa mú ẹ, tí máa mú ẹ, má wọrí, má filẹ̀, má bá mi fẹ́ sìn, stupid girl.
Bàtà ẹsẹ̀ méjì.
Ìyá Àmọ̀dákẹ́.
Bàbá Ìbàdàn.
Wàhálà wà o.
Àmọ́ ń tẹ́ rí o.
Ẹ sì ní màdàmú àtọkọ òun òṣògùn owó.
Ìgbọ́n mo wí bẹ́ẹ̀ fún yín. Ibo lèmi yín ti jọ jókòó sọ.
Ikú tí ń pa ojú bẹ́ẹ̀ ni òwe ní ń pa á fún ni.
Ẹ dákun, ẹni tó bá fẹ́ kú ó kú. Igbó lèmi dé ná. Ẹni tójú bá ń kó mọ́ gbọ̀rún lọ o.
Ó ní láti jẹ́ wípé wèrè ti ran ọmọbìnrin yìí, wèrè gidi sí ni, kì í ṣe kéékèèké o.
Àyẹ̀bọ̀ wá sínú ilé kò jẹ́ mọ́ tí ń ṣẹlẹ̀.
Irọ́ o.
Níjọ́ tó ti ṣubú lóru báyìí tó ti forí sọlẹ̀ tá a ti gbé lọ hospital. Dídé tí ó dé láti hospital ń báyìí bí ti ń ṣe kò bá kò jọ tèèyàn gidi mọ́.
Ọlọ́run.
Àní lánàá ìyá rẹ̀ bá pín bá ń bá sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kan náà ó kàn ranjú wọn bí ti ń fọ́ járí rè.
Ọlọ́run.
Ẹ̀rù bà mí. Àní lẹ́ẹ̀kan náà ó sì ná wá bí.
Kúlẹ̀ abiyamọ o. Mo kú o.
Mo ti gbọ́ létí.
Mo kú o.
Mo bínú dákun. Mo ní ìṣe lánàá ni mọ́nà tiẹ̀.
Sọ̀tà mi.
Dákun. Mo bínú, mo bínú, pẹ̀lẹ́. Mo bínú, pẹ̀lẹ́.
Mọ́mì.
Má bínú ọkọ mi. Báwo ni?
Mọ́mì mi ò wá òkè. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe ọ̀rẹ́ mi gangan náà?
Máa bọ̀ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Ọmọ mi ni ẹ́. Máa ṣàlàyé fún ẹ. Tí mo bá sọ fún ẹ pé ó yé mi, irọ́ ni mo pa. Sórí lálẹ́ ẹjọ́ tá à ń wí yìí, mi ì mọ nǹkan tó àtọkọ ẹjọ́ fapọ̀. Ṣàdédé ni mo gbáriwo. Látijọ́ náà mo dẹ̀ ti gbé. Tí mo gbé lọ sí hospital, tí mo ti ń sáré kiri. Mo ti sáré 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 wó. Mo ti gbààwẹ̀ gbààwẹ̀, inú mi ti fálá. Nǹkan ṣà ń sọ fún mi náà ni pé kí n ṣáà jẹ́ kó máa sùn, kó máa sùn, kó máa sùn ṣáá.
Orí ìdùbúlẹ̀ náà la bá ńgbà tẹ̀mí àtàwọn ọ̀rẹ́ mi dé. Àwa la ẹ̀ṣẹ̀ jí.
Ó tojú sú mi o. Àmọ́ mo ní ìgbàgbọ́ wípé there is nothing impossible with God. Kò sí nǹkan tó ṣòro ó ṣe fọ́lọ́run mi. Àbí wọ́n ti rí rí?
Ha! So mọ́mí náà sọ wípé àwọn ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó sọ nìyẹn o.
But síbí church kan lèmi àti David jọ ń lọ. Kí ló tó fi gbé wá sí church wa?
That's true. Ó máa rí yẹn sọ. Kí ló tí David ò gbé fún mi lọ sí church? Ṣebí church kan náà ni gbogbo yín jọ ń lọ. Àbí mọ́mì ò wà in support ni?
Ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ṣé mo wípé David ò ní finance, ọ̀dọ̀ àánú ẹ̀ ló dẹ̀ tún gbé. Tó bá gbé lọ sí church tí mọ́mí ní kó má gbé lọ, tẹ́lẹ̀ tẹ̀ bá ṣẹlẹ̀ òun náà máa bí o.
Exactly.
Àbí ká pè é ní ká advice ẹ̀? Because a kò lè máa wo owó ọmọ yìí lè nà. Ṣé ilé ló ti fẹ́ rí wòsàn ni? Wọ́n ò gbé lọ sí hospital, wọ́n ò gbé lọ sí church.
Ó better.
Ah, ó tí o, èmi ò ní gbà sí yín lẹ́nu. Ẹ mọ̀ pé tèmi máa yàtọ̀. Tẹ́ ẹ bá bá sọ, tó bá di wàhálà tí mọ́mí ní pẹ́pẹ́sẹ́, a fẹ́ máa ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ṣé mo wípé ọ̀rọ̀ ẹbí wọn ni? I need to be very careful. Solution ní ká wá báyìí, solution.
Ẹ jẹ́ a máa lọlé. A máa ro nǹkan tá a lè ṣe lọ́nà.
Tàbí lódògùn kò bẹ̀rẹ̀ fàyè ọ̀rọ̀ jù lọ
A kò lè fold hands wa kí fún mi dẹ̀ máa wà bẹ́ẹ̀ yẹn.
Kí ló mọ ìkọ́ báyìí?
kó gbà ó.
Kí ló kọ́?
A lè máa jọ sùn ká máa jọ jí. Kò pé ká mọ ọdún ara wa o. Ojú láre ayé ń bẹ níkùn, ojú láre ikùn láyé wà ọ̀rẹ́.
Tí wàá ìsìn ni wọ́n lọ sí hospital, wọn mọ̀ nǹkan tó ń ṣe.
Àwọn ọmọ kan tó ń ṣe é.
Like seriously?
Tó bá rí wọn kò sáfàyè ni o.
Irú sickness wo lè dẹ̀dẹ̀ mọ́lé?
Ẹni àbínibí wọ́n dání, ìyá tó bí ni ó ń dání kódà ó tún ṣekú pa ni.
Ṣé that's very close to me. I don't get to, honestly. I seriously don't understand.
Sójú ta fi wọ̀rọ̀ yìí ni àbí bẹ́ẹ̀ kọ́ òdì ẹ̀yìn o.
Ilé iṣẹ́ ọ̀rọ̀ forí bẹ̀rẹ̀ lẹ́rù, she's our friend. It can happen to any of us.
Níbo ẹ̀dá ènìyàn inú òkùnkùn láyé ń gbé.
And I will not be happy pé nǹkan bá ṣẹlẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi tó kàn ẹ wá fold arms yẹn ẹ̀ ṣe nǹkan kan sí.
Tá a rò pé o ti wà lọ́nà Àbújá. Kí ló ṣẹlẹ̀? Jókòó, jókòó.
Yes, sir.
Kí ló dé?
Daddy, reason gangan ni ẹ tí mo ṣe kọ́kọ́ wá sọ́dọ̀ yín náà. Bí mo ṣe ń drive mi mọ nǹkan tó ń ṣe mí, ara mi kàn kó tíọ̀tíọ̀ ní ṣá. So I just thought maybe there's something awkward happening, but I don't know.
But àwọn tó ń retí ẹ l'Àbújá fún kọ́nsáàtì, wọ́n máa wà worried, wọ́n máa wà disappointed, wọ́n tún máa retí ẹ.
Daddy, èmi náà kọ́ ṣé ni mo ń feel bíi pé ẹ̀rí ọ̀run ò fẹ́ kí n lọ bẹ̀ and I don't know.
Òótọ́ náà, ọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀ kan. Ó ní wàlíì àtúbíríbù àtìbù háwùlìrà. Ó láwọn tí wọ́n bá jẹ́ tòun tó jẹ́ àwọn ìránṣẹ́ ọ̀run, ó ní òun ní jẹ́ kí nǹkan àìmọ̀dí ó ṣẹlẹ̀ sí wọn. Yorùbá náà dẹ̀ sọ tí wọ́n ní ìfúnra lóògùn àgbà. Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, a máa kúnlẹ̀ àjẹ́ ká gbàdúrà. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, jẹ́ ká gbàdúrà. Torí pé ṣé àánú yìí dúró, torí pé ṣé Àánú yìí dúró torí pẹ́ ṣe, torí pẹ́ ṣe o, torí pẹ́ ṣe, àánú yìí dúró. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba.
Kábíyèsí.
Aláni mọ́ gbàgbé ẹni, ọ̀run kó súre fún ọ. Olúwa gbàdúrà fọmọ rẹ, ọmọ rẹ rèé, òpópọ̀run àkàsọ̀ ìyè ìrọ̀ àtàpà ìrógoro létí ọya, ẹni tí gbogbo ènìyàn ń sápè àfilé ọ lọ́wọ́, ẹ̀mí rẹ mọ́jọ dágbére fún, ẹ̀mí atọ́nisọ́nà mọ́jọ dágbére fún.
Àmín. Àmín Jésù.
Olúwa súre fún ní gbogbo ọ̀nà, tán ìmọ́lẹ̀ rẹ.
Àmín. Àmín Jésù.
Bájírá hùlímù tẹ̀ hùlímù ruwọ́ fáhàlì tàwùrátì àyàrá lẹ́làlà hùlímù yálìrá dà bàbí yàlà hùlímù tẹ̀rí bá tì mí yèlìrá lẹ́ka hùlìrá bàwùrà rátì. Gba ọpẹ́ kó gba ògo Ọlọ́run àánú olóore ọ̀fẹ́, ìwọ ni kò sí ẹlòmíì. Adúpẹ́ nítorí pé o ti wà, a mọ̀ pé o tún wà pẹ̀lú ẹ̀. Ògo ni fún olóde ọ̀run. Yẹ́mọ̀ àwùrà mọ̀tẹ̀rì sí ìdàfà ọ̀rọ̀ mọ̀tẹ̀rì àlẹ́ ìkàrà húdàfà. Ah, ṣèṣe pé mọ̀lẹ́ ìránṣẹ́ ẹ̀fẹ́ lọ́nú ẹ̀mí báyìí. Ọlọ́run ọmọ tó ẹni tán retí l'Àbújá.
Wọ́n pè mí onísìlọ. Wọ́n pè mí oníràmá. Wọ́n pè mí onísìlọ. Sílò ti yá.
Ara ulira mọ fata ulira jaleka uli musubiri kati wàmírà náà mọ̀ra farada àjàbí ibùra mọ̀ tẹ̀rí hálẹ́ka ulira fatuba. Ha, ó ń gòkè ẹ̀mí 21 days. Ọlọ́run o, ẹni tán retí l'Àbújá ọjọ́ 21, 21 days. Àmàlẹ́ káfàtúbìrì àlehàmà afárá àlèkà tẹ̀rírátì. Àkànjí òkè ẹjí pàtàkì yìnyín orúkọ òkè òkè yá o, orí mọ́nà yìí orí fọ mọ́nàmọ́ná ó gbẹ́kújẹ́ ìránu àràtì pàdé lábàrádì lẹ́gbẹ̀bù nínú agbára òmìnirìmìnìwò mìnìwò agbọ́mọ̀tì ààrẹ abaṣẹ́ wàá fa ìgbẹ́rù ọ̀run wọn lọ́dùnmọ́rẹ́ bàbá mi yé. Àdàbà má pòwe mọ́, àdàbà má pòwe mọ́ o, àdàbà má pòwe mọ́, ọmọ ẹ̀mí ń gbọ́.
Mi kaika. Mi abaka kaika.
Ìrìdá alíkà olè mi síbi wálé arámọ̀ àtàǹbàbù àlejìrì hídà wàfà arámọ̀ sàhìn àkànkínkínú túmìrì burúkú àmọ́tẹ̀rì kìsìdábàwù Àràbù balẹ̀ arájàrá àná tì í sẹ̀rídà màláìkà anaba wa mọ́tẹ̀rì sáìdábù àràmọ́tẹ̀rì àlẹ́gàrà mọ́tẹ̀rì ọ̀rọ̀ dámì ẹ̀sàbù àràwà.
Minka iya dahia ka minka.
Ayatubiri náà káfàtà òràbájìbù àlẹ́kà mọ́tẹ̀rì sàá.
Ayatu minka hai.
Ògo forímọládé, ògo fọmọ Ọlọ́run, ògo forímọládé àjùbàrẹ. Aláyé akáfárá àlẹ́kà ó lè mọ sẹ́dábù ara mọ tẹ̀rí àràájá wúlí mú. Bàdáwùrà mọ tẹ̀rí àlẹ́kà màláìkà hù. Àlàìkà ló lànà jìrà.
Alaika mi atayatu lillah.
Màláìkà yìí ń kàràmọ́ Ọlọ́run Olódùmarè. Màláìkà yìí ní ká ẹ wá wo àwọn áńgẹ́lì bí wọ́n ti ń forí balẹ̀ fún Ọlọ́run. Màláìkà ní àwọn ìbáṣepọ̀ àṣẹ ọmọ ènìyàn lójú kó rí àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ sí ìgbà yìí ní òní. Màláìkà yìí ní àwọn forí balẹ̀ fọlọ́run ni yẹ́s kí àbúrò àhà.
Ngata.
Ẹ mọ̀ sọ̀sọ̀ bẹ́ẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀ sọ̀sọ̀ bẹ́ẹ̀ àwọn tẹ̀lé àwọn kẹrì fìdá.
Àdàmìràgbàtì.
Tó tí màláìkà yìí sọ. Ẹ sọ fún arákùnrin yẹn, ẹ sọ fún dáadáa. Màláíkà ní àwọn ogun ọ̀run ṣe kiri, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbára ta fún wọn, ara ń ta wọ́n fún. Ó mi ò gbọ́ sẹ́wú àhà.
Ngada minka miyatati.
Màláíkà yìí tó bá gbọ́ràn. Ó ní ìbádá kó gbọ́ràn, ìbádá kó gbọ́ràn dáadáa. Màláíkà ní ká sọ fún kó gbọ́ràn, kó wá ṣe ìgbélé ọjọ́ 3. Tó bá ṣe ìgbélé ọjọ́ 3, mi ò gbọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ bí yìí.
Ngata miha.
Bí ká wú àmọ̀tẹ́rẹ́ ṣẹ́yìdá fákọ̀rọ̀ ha.
Ngawala ukra.
Ó ní gbogbo òkùnkùn tó wà nínú ayé ẹ̀, màláíkà la máa tàn mọ́lẹ̀ sí, ó la máa tàn mọ́lẹ̀ sí. Àṣírí rẹ̀ máa bẹ̀ sí kíni, àṣírí èṣù máa tú, mi ò gbọ́. Rárá wùrì àhámọ́tẹ̀rẹ́ àṣà ìdàfí kara wa.
Minna tayata.
Ẹ̀mẹ̀rẹ̀ wà àhámọ́tẹ̀rẹ́ ẹ̀mẹ́fẹ̀fẹ̀ wọ́n ní kókó mọ́ kókó ọ̀nà kọjá gbọdọ̀ ha, mi ò gbọ́.
Ngada minta bati.
Ogun tí màláíkà sọ, ó là máa ń fìránṣẹ́ ìṣe pàṣán ni, ó lá fi ń ṣe pàṣán láti na àwọn kan ni. Ṣùgbọ́n tó bá lè ìbá dáa, tó bá gbọ́ràn, tó bá gbọ́ràn, tó màláíkà ṣe ń sọ̀rọ̀, tó bá gbọ́ràn láàrin ọjọ́ 3 tó ṣe ìgbélé, ogun èṣù máa ṣẹ́, àṣírí máa tú, ìmọ́lẹ̀ máa tàn sí òkùnkùn ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni màláíkà yìí wí. Kóra àwùlí mọ̀tẹ́rì àṣà ìdàfà ha.
Adaha. Adaika miraka. Miyaka miha.
Tọ́ màláíkà ní àfihàn jù báyìí lọ. Oṣù tó níhùn mọ́ sàmọ́dún, ajẹ́ tó níhùn mọ́ sàmọ́dún, ẹ sọ fún Mo ti gbé jùlé Jésù Olúwa. Ẹ sọ fún wọn kan ṣàgbéjẹ́ mọ́wọ́. Bẹ́ẹ̀ ni mọ̀lẹ́kà yẹn ń kọrin fún yín tán kọ níwájú yín nìyẹn. Ẹ tètè lọ jíṣẹ́.
Ẹ bí ìgbà wo wà lẹ fi pé a lè bẹ̀rẹ̀ gbélé yẹn?
Ọwọ́ yín ló kù sí o, ṣùgbọ́n ìbá dára tẹ́ bá lè tètè gbé ìgbésẹ̀ lé lórí, torí iná àti ejò ó ṣòro láti gbé síbi tí ọmọ ènìyàn ń gbé. Ọlọ́run ti ṣetán láti tan ìmọ́lẹ̀ sí ogun ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní irú ogun tí ẹ ní yìí tí wọn ò ká kún ogun, tàbí tí àwọn alábàágbépọ̀ wọn gan ò tiẹ̀ mọ́ lógun rárá. Ọlọ́run ti ṣetán láti gbè yín níjà.
Ẹ ṣé gan ni, mo really appreciate yín. Ọlọ́run ṣàgbára yín dọ̀tun.
Bó ṣọlọ́run òwúrọ̀ ló bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Àbíbí ká tèmi ni ó bá ṣe. Ọlọ́run sọ́jọ́ Amadébọ̀ wọlé ọmọ Síónì. Yẹ́pẹ̀tẹ̀ ní lákàmọ́ ní ìlànà ibà. Yàbí rẹ́kútà ní sẹ́mọ́nì ìyàbàlẹ̀ láti mọ́tàlí àràkàlẹ̀ jì ní rábì. Ó ṣọlọ́run òwúrọ̀ ló bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Àbíbí ká tèmi ni ó bá ṣe. Ó ṣọlọ́run ìdájí ló bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Àbíbí ká tèmi ni ó bá ṣe. Ó ṣọlọ́run ọ̀sán ló bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Àbíbí ká tèmi ni ó bá ṣe. Ó ṣọlọ́run ìyálẹ̀ta ló bá ṣiṣẹ́ lọ́wọ́. Àbíbí ká tèmi ni ó bá ṣe. Ó yá jẹ́ kú mi dẹ̀rí o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. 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 Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá.
Pariwo orúkọ Jésù mẹ́ta. Ẹ pariwo ẹ̀mí mímọ́ ẹyọ kan ṣoṣo.
Olúwa.
Wàá wá pariwo, wàá tẹ̀dí mọ́lẹ̀ bí aláboyún tó ń lébọ̀ tọmọ fẹ́ jáde nídìí ẹ̀. Wàá pariwo Ọlọ́run Sunday Adébọ̀wálé o. Wàá sọ fún Ọlọ́run àṣẹ tó fi tú àwọn ará àgbà nì sílẹ̀. Olúfúnláyọ̀ dọwọ́ rẹ̀. Àṣẹ ìtúsílẹ̀ jẹ́ kó wọnú ayé lọ. Pariwo Olúwa.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run Adébọ̀wálé o, ó yá máa tú fún mi sílẹ̀ nínú gbogbo àjàgà èyí tó fún mi láyọ̀ wá, ó yá máa tú sílẹ̀, ó yá máa tú sílẹ̀, ó yá máa tú sílẹ̀, ó yẹ tú fún mi sílẹ̀ ní orúkọ tí orí òkè yẹn, ó yá máa tú sílẹ̀.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yes, confirm.
Ẹ wò ó dáadáa. Tá a bá sí ọlójú, ó rí pé áńgẹ́lì kan sọ.
Oh yes.
Ó ní sì rí mọ́nú. Yá kàlẹ́ jára mọ́ni mọ́ sí dáhà. Yàbàtàrà kádàrá tì mí ní mìírù dálí láti.
Elia.
Yibira bàtàkù àràjà jáhì. Yàbírí kẹ́mọ̀ yàdàrà kàlẹ́ jira. Yàmọ́ ní mìírù sádàrà fìlìjàhátì. Mọ̀lẹ́kà náà sọ̀rọ̀. Ó ní yàbọ̀ tí gòjà. Ilé ilá kama madiri yaka sidira bíjà. Alẹ́ ilá bánà máa makiri ya sílíbíjà. Arábálẹ̀ ilá kama ni mọ̀rù sádàrà bíjà. Wàá pariwo àṣẹ àkọ́kọ́ ọjọ́ yẹn tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún Sunday ọmọ Adébọ̀wálé ọba Síónì. Ó yá kó wọnú ayé Olúfúnláyọ̀ lọ́kọ́ tú sílẹ̀, pariwo àdúrà yóò.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ tẹ̀síwájú nínú àdúrà yẹn. Mo fẹ́ kẹ́ dúró dáadáa, kẹ́ pe orúkọ Jésù tó ní iná nínú. Àwa pe Ọlọ́run Sunday Adébọ̀wálé, ọba Síónì.
Fi orúkọ yẹn gbàdúrà ni, nítorí pé gbogbo ogun kógun, kò sí ogun tí kì í ṣe lórí òkè yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá pe orúkọ Jésù ní ohùn rárá. Ẹ dúró lórí àpáta ayérayé, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Àwọn fẹ́ sọ̀rọ̀ ní ohùn kan, a ó sọ kìkì ọ̀rọ̀ kan jáde ni. Ẹ wá sọ jáde wípé àní níbi kíbi, nítorí pé ọmọ aláṣẹ ni àwa, ó ní káwọn ó pàṣẹ, wọn sì fi àṣẹ sí ni. Ẹ wá sọ jáde lóhùn kan, ẹni wípé gbogbo ogun àti jàǹkárìwọ̀ tó ń jẹ ayé fún mi láyé ọmọ tún mi ṣe, ẹni kò máa jáde sẹ́. Ẹ wá máa tẹnu mọ́, ẹ pé orúkọ Jésù ní ohùn rárá, ẹ fi ẹ̀mí mímọ́ tì í nìdí. Ẹ wá máa sọ wípé àní kò já ní sẹ́, gbogbo jàǹkáríwọ̀ ayé fún mi láyé ọmọ tún mi ṣe, àní kò máa já ní sẹ́. Ẹ yà ké pé orúkọ Jésù ní ohùn rárá. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ó yá lọ tú fún mi sílẹ̀, ó yá tú fún mi sílẹ̀, ó yá tú fún mi sílẹ̀. Níbikíbi gbogbo inú ìdè tí fún mi láyé ọmọ tèmi ṣẹlẹ̀ wá, ó yá lọ tú sílẹ̀, ẹ mú yá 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 tú sílẹ̀. Jésù Olúwa wa.
Tútù! Tútù!
Mọ́ mọ́, ah, bẹ́ẹ̀ tí ń pè mí mò ń jẹ́ mọ́, ẹ kó jókòó mọ́.
Bí n bá kú jókòó ńkọ́, ṣé òun kà mí lóhùn ni?
Mò ń dá yín lóhùn, bẹ́ẹ̀ tí ń pè mí náà mò ń dáhùn.
Kí ló ń ṣe ń bẹ́ẹ̀ tó wà gan? Kí ni nǹkan tó ń ṣe gan?
Kí sì ni mo wà mọ́.
Kí sì ń lo wà ló ṣe ń kà mí lóhùn? Orí rẹ ti dàrú ni.
Rárá mọ́.
Ó ti ya wèrè rí ni.
Rárá mọ́.
Ó dáa, gbogbo nǹkan tó wù kó máa ṣe lọ fi sílẹ̀, wá lọ bá mi já ewé má fọwọ́ kan mọ́ mi wá.
Kí lẹ wí mọ́?
Etí ń dùn ọ́ ni, ó fòwú elépo bọtí ni. Mo ní lọ bá ń wá ewé má fọwọ́ kan mọ́ mi rèé bá ń já wá, ó dà mọ́ ni.
Nǹkan tẹ́ ń wí òye mi o.
Ìwọ ní jẹ́ nǹkan tí mò ń sọ òye ọmọ. Ó sọ pé o mọ ewé má fọwọ́ kan mọ́ mi, ewé tó lẹ́gùn la báyìí tí mo ń gùnyàn la mẹ́bàá mọ̀ mọ́dá kẹ́kẹ́ ni ọ́, ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi.
Ọlọ́ọ̀ bá ń gbọ́ mọ́ mi, ìmewé òun kì í ṣe pé mò ń mú iṣẹ́ ẹ̀, àti pé ọbẹ̀ wo la fẹ́ sè tá a tún àwọn ewé tó ní kinní lára káàkiri. Ṣé bàbá rí sàfàrà àbí gbúre àbí úgbú tó bá dáa tá a bá rò pọ̀ sí eléyìí ò tún dáa báwọn ni.
Mo ṣe gbà báyìí pé orí rẹ̀ ti dàrú ni. O mọ tí ń jẹ́ ewé má fọwọ́ kan mọ́ mi. Ó dà mọ́. Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi.
Mọ́mí ìmọ̀ ẹ̀dá kún wọ́n mọ́.
Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi. Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi. Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi.
Ìmọ̀ mọ́mí.
Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi. Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi.
Mọ́mí ìmọ̀ ni.
Ó mọ ewé má fọwọ́ kan mọ́ mi.
Mọ́mí ẹ̀dá kún ìmọ̀.
Ó dà.
Ìmọ̀ tèmi ta.
Wọ́n bá bí ọ̀dà kọ́ mọ́ wàhálẹ̀ dèmi.
Ẹ wá ẹ àgbà mi lọ mọ́ mi, ayé mọ́mí mọ́ ti bàjẹ́. Ṣé kí ni fún mi sí òtún ti padà rán mọ́mí náà báyìí? Mọ́mí wíta láìwí ní Sunday mi wá láti Mọ̀dẹ́kẹ́. Ẹ dákun bí máa wá láti Mọ̀dẹ́kẹ́. Ṣé èmi ní Sunday Igboho? Àbẹ́mi ní Fá? Ẹ gbà mí ẹ̀yin ẹ̀yin, ẹ dákun ẹ ṣàánú mi, mo ṣiṣẹ́ gbà o. Èmi tánú léyìí.
Wọ́n níran gbé ò lára iná yíyá. Ìran àwòdì ò lè tara ṣàṣàgbádìẹ orí àbá. Babaláwo márùn-ún, oníṣègùn mẹ́fà, àwọn ni wọ́n parapọ̀ dájọ́ kú fọmọ onígèdègèdè. Ikú gbọ́, ó hàn bíi tètè, àrùn gbọ́, ó hàn bí àgàn lọ́yẹ́, ṣe bí borí ẹlẹ́bí ò bá sùn, babaláwo ní tún ṣe.
Àmọ́ àwọn kàwùlì mú kàwùlì ra àlàáfírí yàlẹ̀ màlẹ́rà bíbú. Sẹ́bíjì rí mú kúrú burúkú bá làwùlì mú. Màláìka mi àwòrán bàtà bàjàrà lè yìí sẹ̀bìrì aláwùlì mú oníṣẹ́ ńlá.
Amanira, amanira, amanira mi, amanira.
Àmànira lé afárá wùlìbú mi tẹ̀lé kàwọ́ bá jíra mi. Màláìka mi alẹ́ kàwùlì mú sùbíríbù wàlẹ́ kàmọ̀.
Wálé fàdá lẹ́kàrà ó lè mú èdè pẹ̀lú ìtumọ̀ èdè kan ọ̀rọ̀ kan sáwùlẹ̀ mú tàrí àsọ́kó yé wa kàbáwò ràbúmà èdè kan ìtumọ̀ kan sí láwọlẹ́ka.
Àtúmọ̀mí, àtúmọ̀mí,
Náà
ìránṣẹ́bìnrin tí a torí ẹ̀ gbé màláìka yìí kalẹ̀,
máa wí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
ó wà nínú ìgbèkùn
Kábíyèsí Olódùmarè,
tá ti fiṣẹ́ dúdú dè mọ́lẹ̀.
kábíyèsí.
Obìnrin òṣìkà kan
Máa wí Olúwa.
ó ń gbé nínú ilé tí ìránṣẹ́bìnrin yìí ń gbé. Obìnrin òṣìkà yìí súnmọ́ ìránṣẹ́bìnrin yìí bí iṣan ọrùn, òun ló fiṣẹ́ dúdú dè mọ́lẹ̀.
Já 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 Jehovah, bó wá ló ti jẹ́ kò yé mi Olúwa, ọ̀rọ̀ náà ò yé mi rárá rárá. Làákó yé mi báyìí ni o sóra bàkúrà màtẹ́rà lè kàrà dáfà yàrá mi hùn.
Àtúmọ̀ mi,
Naam,
èmi ó mú ìwọ rí ìran náà kedere,
ó yá Olúwa mi.
torí èmi ni ọba tó ń jẹ́ Já Sẹ́msẹ́m Tóla.
Jehovah.
Ẹlẹ́dàá mi, ṣé mi ìdáná báyìí o? Ọmọ tí mo bí àṣírí tú o. Fúnlọ́lá kò síbi tí ò ní rojọ́ mi dé. Irú ẹlẹ́yàwó rèé o. Orí mi o. Agbọ́n ní sàwọn lẹ́lẹ́jáko, àgbò ní sọmọ ọwọ́ rìrì jánà, ṣẹ́rẹ́ ní ṣògbùfọ̀ fún Ṣàngó. Àwígbọ́ ní tiná, àwígbọ́ ní tẹ̀tù, alánú fọ́ọ̀n báyìí ní ti pẹ́pẹ́yẹ o, alánú fọ́ọ̀n ní tògírí àlàpà. Ọ̀rọ̀ mumu inú ẹlẹ́dẹ̀ ní kó rà sí o, ọ̀rọ̀ gbénú òdìrà bíi ti ọ̀gẹ̀dẹ̀. Olúfúnmilọ́lá, Olúfúnmilọ́lá, Olúfúnmilọ́lá ọmọ tèmi ṣẹ́ gbogbo torí tó ṣẹlẹ̀ láàrin èmi àtọkọ ẹ lónìí kó rà mọ́ ọ nínú. Iyèrè ò gbọ́dọ̀ sọ láti sọ fẹ́nikẹ́ni. Tó o bá ti fẹ́ rántí báyìí kó o máa gbàgbé ni, tó o bá ti fẹ́ rántí báyìí kó o máa gbàgbé ni. Àṣírí mi ò gbọ́dọ̀ sójú, ò gbọ́dọ̀ tì mí o. Bákùkọ bá kọ láyé agbóhùn ẹ̀mí.
Kábíyèsí Olódùmarè o.
Amanira, amanira, amanira mi, amanira.
Yuturi uli ulimu wàhùlìmú yà nà ulimu kẹrìfàtì yàbá ara sàwùlera. Mo ti sọ bẹ́ẹ̀ kan fún màláìka pé èdè kan pẹ̀lú ìtumọ̀ kan kí ni kí àwa kí ó ṣe báyìí.
Àtúmọ̀ mi,
Máa wí.
ẹ̀yin ó lọ sí ilé tí ìránṣẹ́ mi yìí wà.
Tọ́.
Ẹ ó lọ mú ìránṣẹ́ náà wá sí àyíká Olúwa.
Ah, Olúwa ò ká mu wá.
Ẹ̀yin ó lọ mú wá nítorí pé Olúwa ti ṣe tán láti gba ìránṣẹ́ yìí sílẹ̀.
Jehovah. Ah, bàbá wa dán bó bá lè ńkọ́.
Àtúmọ̀ mi,
Kábíyèsí Olódùmarè.
tí ìdíwọ́ àti ìdènà bá jẹyọ níbẹ̀, kí ẹ̀yin kí ó ké pò Olúwa. Olúwa ti ṣe tán.
Tọ́ tọ́ tọ́, ó dáa, ta ni wà lọ báyìí? Ẹ ní wàhálà, Olúwa ti pàṣẹ. Á mú àṣẹ Olúwa ṣẹ, kábíyèsí Olódùmarè, máa bá wa lọ o, máa bá wa lọ o. Ìyá àdúrà, iṣẹ́ wà lẹ́yìn tẹ́ máa ṣe gan o.
Kábíyèsí. Olúwa fún wa ṣe.
Ẹ̀yin àti wòlíì kékeré, ẹ tẹ̀lé wa David lọ sílé wọn báyìí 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 báyìí. Kẹ́ ẹ lọ gbé arábìnrin yẹn wá.
Ṣé kò sí sá?
Kò sí nǹkan kan, ṣùgbọ́n ní challenge tẹ́ bá rí lọ́hùn, ẹ kò bí lórí ọba ní sọ̀rọ̀, máa dá yín lóhùn. Kò sí wàhálà.
Ó dà sá.
Ẹ gbà mí kẹ̀, ẹ tútù ó mú mi ṣeré ni.
Mami, mama ẹni sùn, mami kí ló dé? Kí ló ṣe?
Yóò dà fún ọ. Ó mú mi ṣeré nù lé látàárọ̀ ni.
Irú àti dáadáa wo yìí?
Kó bá mi ra ẹrù alámọ́ ló bá mú mi sáré, ló ń gbé mi pòyì láti inú ilé. Mo tí ì fojú rẹ̀ rí.
Màmá ò lè má mọ ohun tí ń pè lẹ́rú alamọ̀, ọmọ ọjọ́ mélòó ni? Ẹ̀rú alamọ̀ ni wọ́n béèrè lọ́rẹ́. Èbó sì lọ bí wọ́n ti ń tà á, ó sì máa rà á. Ẹ dákun mọ́, mo ní interest inú kí sàǹfà lọ.
Ó gbọ́dọ̀ má dà sí o. Bóyá wọ́n gan ló lọ bá wa wá. Ó mo rí pé ó ti lẹ́nu jọ́ mẹ́ta.
Irọ́ ni màá.
Ní tí wàá fi ojú rẹ̀ wá níbẹ̀ ṣe.
Mo ń gbọ́
Ta ni wọ́n ń tilẹ̀kùn kúndọ̀ ilé là ń tilẹ̀kùn.
Kéèyàn rán yàn sẹ́, ọmọ lè máa
Nínú ilé lónìí. Má bọ̀ ń bí.
ọmọ ẹ má lè káàkiri mọ́.
Àlẹ́ wọ́n lè bá ẹ̀rù alámọ̀.
Kò yé kò yé.
Ẹ̀rù alámọ̀. Káàbọ̀.
Gbogbo nǹkan tí wọ́n ń sọ òye mi. Wọ́n ní kí n lọ rẹ rogún orí gúnugún àtòwé àkàlà mọ́. Pé bo ni wọ́n ti ń ta mí ìmọ̀ bẹ́ẹ̀ mi ìmọ̀ kankan tó ń sọ.
Bẹ́ẹ̀ni sọ́hun tí a sọ kọ́hun. Wọ́n pààrọ̀ mọ́mọ́ mi náà lẹ wọ́n lẹ́lẹ́dàá tiẹ̀ ẹ̀rù alamọ ní wọ́n béèrè ń gbọ́n débi lẹ́ẹ̀kan.
Ẹ̀rù alámọ̀, ẹ̀rù alámọ̀ yóò dà fún ọ. Ẹ̀rù alámọ̀ mọ́ràn
Kódà kí wọ́n tó lé mi bọ́ta nísìn, wọ́n ti béèrè àtẹ́lẹwọ́ nàkí àti àdí àyàn lọ́ọ̀ mi. Ká tó lé mi bọ́ta ni.
yóò dà fún ọ. Kádúrú mi rán ilé yìí sẹ́. Kó lóun lè bá ń jẹ. Kó lóun mọ ibi tó ti ń tà àgbáàrin àti iṣẹ́ rẹ̀. Àgbáàrin àti iṣẹ́ tó ń tàn káàkiri gbogbo supamákẹ́ẹ̀tì ńlẹ̀ yìí. Supamákẹ́ẹ̀tì wo lẹ́dẹ̀ ti rí àgbáàrin àti iṣẹ́ rẹ̀? Ìwọ ìrí. Ó ìrí.
Ọ̀pọ̀ ní supamákẹ́ẹ̀tì, kódà tẹ́ bá fẹ́ ra orí ẹyin alábàáhùn ìjàpá, ẹ bá ń sọ price.
Ó mọ̀ bẹ̀. Àyìn mọ́ ìwọ lórí ìwọ lórí.
Mo kú, mo kú, yéé, kò tí ì yé yín.
Ó yé ọ.
Alàgbà.
Ó yé ọ.
Yàdúrà.
Ó yé ọ. Ó yé ọ.
Ẹ dúró. Arábìnrin, ẹ̀yin lẹ gbénú òkùnkùn tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn ìránṣẹ́ yìí. Kí ló dé?
Tẹ́ ẹ bá sọ pé èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, ẹyẹ méjì òun jàjà, èmi ni ẹlọmọlọpàá wá kẹwàá mú mi, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni,
Alàgbà, ó dàbí ẹni wípé idà Ọlọ́run ti bà arábìnrin yìí o.
èmi ni.
Idà Ọlọ́run ti bà wọ́n.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ pàṣẹ fún wọn kí wọ́n jẹ́wọ́ gbogbo iṣẹ́ ibi tí wọ́n ti ṣe nínú òkùnkùn.
Bìdá lẹ́sẹ̀ bí ògiri mọ̀ sẹ́sì. Ohun gbogbo tẹ́ ti gbé náà kò tá a wà sínú mọ́lẹ̀, ó yẹ máa sọ.
Arábìnrin, kí ni àwọn ìránṣẹ́ wọ̀nyí fi ṣe yín tẹ́ fi sọ wọ́n sínú ìgbèkùn ayérayé? Kí ló dé?
Ah, ìbéèrè ńlá lẹ béèrè, ìbéèrè tó dáa gbà. Máa wí nítorí pé ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
À ń gbọ́ o, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́ gidi.
Ó ń gbọ́, ó ń gbọ́. Wọ́n ní a fi àgò kẹ́yìn àparò.
Ohun tó ju wa lójú rí.
Ohun ojú wa lójú ń rí.
Ẹ ṣe màmí.
Èmi àtọkọ mi Adégbèdé Williams. A ṣe wàhálà kú ọ̀rọ̀ jọ. Àlọ́lá akọ́lé àní nǹkan káàkiri. Ó wá kú. Ó kèmí àtọmọ wa. Ara ń jayé wa. Ọ̀sán kan orúkọ lélẹ́yìn bí ojú àwọn àjẹ́ yìí lóde. Ló sọ pé òun fẹ́ fẹ́ ọmọ tèmi. Èmi sì mọ̀ pé kò nífẹ̀ẹ́ rẹ̀ torí ogún wa ni.
Àǹtí, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Torí pé ọkọ yín wá kú, ìyẹn wá ní kẹ́ darúgbó ọ̀sán gangan. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé nǹkan ọmọbìnrin yín ṣì ń wá?
Irú ìbéèrè wo nìyẹn? Nǹkan obìnrin mi ń wá, ọmọ ọdún mélòó ni mí? Nǹkan obìnrin mi ń wá dáadáa.
Ẹ jára yín o. Ẹ nídìí ọkùnrin kan tó máa bá yín máa gírísì ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọmọ tẹbí sílẹ̀ yẹn ń sìn, òun ló ti ń dàgbà yẹn. Ṣé mo wípé ọkùnrin yìí ń sìn ká nípa ẹ̀yìn àti ẹ̀jọ́ ń wá pọ̀, ẹ tún lè kọlura yín kí ẹ tún bí ọmọ mi.
Láago mélòó ni tó ń sọ ìyá àbúrò? Ìyẹn ti lé tó ti kọjá. Ah! Ṣòro ọmọ ẹyọ kan ṣo tí mo níyẹn ni kó máa bá mi gbàdúrà kó dirun kó dìgbà. Ọmọ mi màmá tó ṣe tán sí ní yunifásitì. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ má di girama. Ẹnikẹ́ni tí ń bá tiẹ̀ lọ báyìí tó lóun ń gírísì àbí tẹ̀ ní ká lọ ṣe, ó lè jẹ́ pé nǹkan tí ò kan lọ máa dá sí tí ò ní jẹ́ kí n ráyè mójútó ọmọ mi. Ó ìyẹn ò kàn mí o.
Àǹtí, ọmọ yìí wà yunifásitì yín ò indicate pé kẹ́ má lẹ́ nìkan tó tẹ̀yìn àti ẹ̀ máa jọ máa ṣe wọlé wọ̀de. Ẹ bá ń ṣe báyìí lọ, ẹ má tètè darúgbó o.
Ẹ kí ni mo wá fẹ́ ṣe báyìí? Mo kú ti gba destiny tèmi nìyẹn, àgbélébùú mi ni, ẹ àkọsílẹ̀ mi ni.
Ẹ wo ìyẹn ìkan ìkejì, kí làwọn ẹbí ọkọ yín wá ń sọ nípa ọ̀rọ̀ ológun dé?
Kí ni wọ́n fẹ́ sọ? Kò kàn wọ́n. Mo ti jẹ́ kó yé wọn pé ọwọ́ lọ́ọ̀yà ni gbogbo nǹkan tí wíìlì tí ọkọ mi ṣe wà. Ó dẹ̀ sọ pé tó bá di Sátọ̀dẹ̀ Òun á wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa.
Wọ́n ti wá dájọ́ báyìí.
This Saturday ló sọ fún wa pé òun máa wá.
Ọjọ́ àkórè o.
Àmín o.
Bí àkọsílẹ̀ olóògbé ṣe lọlẹ̀ ṣe rí yẹn. Àdúrà wa sí Ọlọ́run ni pé iwájú tí wọ́n dojúkọ, kí Ọlọ́run jẹ́ ó dáa.
Ọmọ ẹni ìbájọ ni àbájúpẹ́, àbágbàlù, àbá máa jó, àbá máa yọ̀, ó mà ṣe o. Ọmọdé yìí ó mà lójú o. Kí ló yí lára kinní bọ̀nàbọ̀nà yìí? Ṣé torí pé ó pupa? Dá mi lóhùn. Kí ni nǹkan tó wù ẹ́ lára ẹ̀? Àbó òrí bó ṣe rí ni. Eléyìí ò wọ́ ọ̀tẹ̀ rárá náà. And you, ṣe bó sọ pé tí èkùrọ́ bá kọ́ fẹ́ ṣoge, á lọ sórí sá lọ wọ àwọn ẹgbẹ́ ẹ̀. Jọ sọ nǹkan tó gbójúlé, àbí nǹkan tó rò pé ó já mọ́, àbí nǹkan tó ní lọ́wọ́ tó fi ròyìn pé ọmọ tèmi ló yẹ kó o kọnu sí pé wọ́n fẹ́fẹ́ ìwọ ilé ìwọ játijàti rádaràda ìwọ.
Mummy, ẹ má bínú ma. Mummy, mo nífẹ̀ẹ́ and I know she loves me
Will you keep your mouth shut? Kí ló mọ̀ tó ń jẹ́ love? No, sọ ohun tó ń jẹ́ love fún mi, I love and I know. Kí ló mọ̀ tó ń jẹ́ love? Ó fẹ́ analyse ẹ̀ fún mi. Àbó lè ní ẹ ṣàgbẹ̀ lójú yòyò, ó lè olójú kòkòrò oríbi tó tutù bá sí. Ṣé orí ojú mi tí mo dì í kí n tó là tó bá bọ́ta nú compound yìí gbọ́dọ̀gbọ́dọ̀ á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀.
Mummy, mummy.
Mọ́mí ẹ̀ wo ló ń pè? Kí ló ń mì sí? Bí o bá gbẹ́sẹ̀ ju bí tó wà yẹn lọ, I'm going to disown you and you know the implication. Ó dẹ̀ yí ẹ dáadáa. Máa kọ́ ẹ lọ́mọ.
Mummy, ẹ jọ̀ọ́. Mummy, mo nífẹ̀ẹ́ Florence and mo mọ̀ pé Florence náà nífẹ̀ẹ́ mi.
Àbúrò.
Ma.
Dìde ńlẹ̀, má yọrọ ẹ lẹ́nu, ọmọ mi ò lè fẹ́ ẹ. Ṣó fẹ́ gbọ́? Ṣó orí gbogbo ibikíbi tó bá ti gba ahun, ó di dandan kó gba igbá ẹ̀yìn. Ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́ ọmọ tèmi, ó ń láti ṣetán láti fẹ́ èmi náà mọ́ ọ, torí mo mọ tójú mi rí lórí ọmọ.
Mummy, ìyẹn ò kí n ṣe problem, kò kí n ṣe big deal. Nílẹ̀ Yorùbá, téèyàn bá fẹ́ ọmọ náà, ó gbọ́dọ̀ fẹ́ àwọn òbí ẹ̀ mọ́ ni.
Kò ń ṣe big deal.
Àtọ́ ma.
O ti ṣetán láti fẹ́ èmi náà pẹ̀lú ọmọ mi?
Lágbára Ọlọ́run ma.
O dẹ̀ ṣetán láti máa ṣe gbogbo ohun tó bá ń ṣe pẹ̀lú ọmọ mi pẹ̀lú èmi náà?
Mummy, bí ti báwo ma?
Bíi ti wí pé o máa máa ní àjọṣepọ̀ pẹ̀lú èmi náà tó bá ṣe ń ní pẹ̀lú ọmọ mi.
Ma.
Sá.
Mummy, kò possible.
Àbúrò, ó possible.
But báwo ni ṣe fẹ́ possible? Báwo ló ṣe fẹ́ work?
Ọ̀nà owó ló ń wò yìí. Sórí Florence tó ń wò yẹn, nǹkan tí bàbá ẹ̀ fi sílẹ̀, bàbá yẹn dìde indicate ẹ̀ nínú will ẹ̀ wípé tí ọmọ yẹn bá ti tó ẹni tó fẹ́ tó ọkọ ni, ọkùnrin tó bá fi wedding ring sí lọ́wọ́ báyìí, òun ni kàn jọ lógo properties tó ń wé sílẹ̀ yẹn. So ṣó ti rí i pé ọ̀nà àti là fún ẹni yẹn ẹ́?
But even at that náà, nǹkan tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn.
Kí ló fẹ́ lé ń bẹ̀? Shine your face, la ojú ẹ sílẹ̀, wàá rí i pé o ò ní regret pé o ṣe.
Ẹ jẹ́ kí n ronú, ẹ jẹ́ kí n lọ ronú, ẹ jẹ́ kí n lọ ronú.
Ok, mo ti gbọ́.
Tolú.
Ma.
Tolú, ṣó rí nǹkan tó ṣe fún mi ń sìn? Ó wá so àgbàdo mọ́ mi dì í, kó sọ mí daláwàdà adìyẹ. Ó dẹ̀ mọ àwọn boys kéékèèké wọ̀nyí, ó mọ̀ pé nu wọn ò kì í dúró.
Àǹtí, ẹ ti mọ nǹkan tó wá ṣẹlẹ̀. Bọ́bọ́ David yẹn, kò sí nǹkan tí mi fi bá sọ̀rọ̀ tán. Ìṣe ló ń yan ní fún kò tiẹ̀ dá mi lóhùn. Ó ní kò possible. Ó kàn ń prove adamant ni. But ó kọ̀ lógì ni àfọlẹ́kọ̀ọ́ ẹ fi mi àti ẹ sílẹ̀.
Kí ni máa wá ṣe báyìí? Ojú yẹn ló máa fi wò mí. Ọmọ mi dẹ̀ ló wá wá nù ilé wa.
Àǹtí, ṣebí èmi àti ẹni ẹ fi wá sílẹ̀, àárín mi wò bí ìran.
Báṣìírí mi ṣe dọ́wọ́ David nìyẹn. Nígbà tọ́kàn mi ò wá balẹ̀ mọ́, mo wá sọ fọ́ọ̀rẹ́ mi kan. Òun ló wá mú mi lọ sílé adáhunṣe nílùú wọn. Adáhunṣe yìí ló wá fún mi ní ṣẹ́rẹ́ ṣígídì àtolúgbòhùn tí mo fi ń kọ̀ǹtró àgbésí ayé wọn àtẹnikẹ́ni tó bá wù mí.
Mo fọ́ o, mo fọ́ o.
Abẹ́rẹ́ ìgbẹ̀yìn o, ìgbẹ̀yìn ẹ̀dá lójú ṣẹ́ẹ̀rì ìgbẹ̀yìn o, ìgbẹ̀yìn ní ká máa
Òun ni o, á jẹ́bi dán fún yín o, á hàn bí òun.
ogun bá jẹ lọ,
Gbogbo ìgbàkigbà tẹ́ bá ti fẹ́ lò, ẹ máa bá sọ ní tẹ́ bá fẹ́, kẹ̀sì máa mi iṣẹ́ rẹ̀ ilé lórí.
dandan ni bá ṣe bó ṣe
Àṣẹ ńlá àwọn bàbá wa ni mo gbélé yín lọ́wọ́ yìí o, àdúṣe fún yín o.
ó dá mi wá kẹsàn-án ẹ̀ o láyé tó
Ẹ jẹ́ àtẹnu sàpọ̀mẹ́kù o.
ẹ
Agbára tí mo gbé fún yín, mo yá yín ni o, mi ò bú yín o.
kò wá tán.
Ẹ̀hẹ́, ọ̀rẹ́ yín yẹn wá ń kọ́.
Òun ló kọ́ sórí òkè ń bẹ̀ wọ́n ẹ̀ rí ibi tó kọ́ sí. Tolú kò lè padà wá mọ́, ìka burúkú láyé àti lọ́run ni. Òun ṣe mí ò ń gbà mí. Ẹ dákun, bó là á ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tún ń gbà ni. Èmi rò pé tòótọ́ tòótọ́ ń Tolú nífẹ̀ẹ́ mi ni. Àṣé ò nífẹ̀ẹ́ mi. Àṣé torí pàṣẹ́ntéèjì tí ọmọ gbà lọ́wọ́ lójú wòǹkò wòǹkò bí ojú àjẹ́ lójú funfun bí ojú nànà àmùrè yìí. Àṣé torí rẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ tèmi tó ṣe wá ń purọ́ fún mi. Ńjọ́ tí mo gbọ́ táwọn méjì ń bára wọn sọ̀rọ̀, wọn mọ̀ pé mo gbọ́. Eléyìí lòun ó kọ ṣẹ́ẹ̀kì ₦10 million fún. Nú àkáǹtì tèmi àtọkọ mi jọ jìyà fún. Ọ ńjọ́ náà nínú bí mi. Mo kàn bẹ́ẹ̀gì fún un ni. Kò lè wá mọ́. Ó lọ. Ọjọ́ ọ̀nù bá bígi nígi wó lomi. Ọjọ́ ọ̀nù bá bómi ní ògbégi lọ. Torí lọpẹ́ o, torí lọpẹ́ o, torí lọpẹ́ o, o ti múnú bí èmi tèmi ṣe lónìí. Ó di dandan kó rèé kanlẹ̀kùn lájùlé ọ̀run. Akẹ́ràn o, akẹ́ràn o, akẹ́ràn o, ògún dà wọ́n rín. Ẹ̀yin lẹ dáta lára fálára o, ẹ̀yin lẹ dáta jèrò fájèrò. Ẹ wá dá tèmi tèmi ṣe fún mi lónìí. Gbogbo ohun tí n bá ti wí kárọ̀ ọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí torí lọ pé ó gúnyan láyé kórè gbọ́bẹ̀ lájùlé ọ̀run tó àbàlẹ̀ èṣù.
Bí mo máa ní ká kọ̀mọ̀ jẹ́ agbóhùn àti ibi.
Àbó rí.
With God all things are possible. Ìyá àdúrà.
Mọ́mì, mọ́mì, ẹ jókòó mà.
Mo wà dáadáa báyìí.
Ní ìwọ̀nba ìgbà tí ẹ ti jẹ́wọ́ gbogbo àṣìṣe yín, ìjẹ́ ẹ ṣetán láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà yín?
Mo ti ṣetán o, Bíbélì mi ni mo gbójúlé.
Níwọ̀n ìgbà tẹ́ ti ṣe tán, Olúwa sọ pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà.
Kò kúrò nú ẹ̀ṣẹ̀.
Ǹjẹ́ ẹ ti ṣe tán láti tú àwọn arákùnrin sílẹ̀ nínú ogun tẹ́ ti fi dè wọ́n láti bí ọdún 2 sẹ́yìn?
Ṣe lè lójú bí ojú nàá múre yìí. Tí òun fúnra rẹ̀ bá ti mọ̀ pé kì í ṣe pé òun wá lu ọmọ mi ní jìbìtì kẹ́ ẹ bí òun náà tó láàjọ ṣẹ ní o kí n tó bẹ́gi fún un.
Mọ́mì, ẹ ṣé ẹ ti ṣetán?
Ṣetán àbò.
Ẹ ní ẹ ti ṣetán láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà yín.
Mo ti ṣetán o, mo ti ṣetán.
Ẹ ṣé mà. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ẹ nílò láti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín dọ́kàn. Nítorí pé ìwé mímọ́ sọ, ó fìdí ẹ̀ múlẹ̀. Ó ní wípé nítorí tí Ọlọ́run fi aráyé tí tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni. Ó wípé ẹnikẹ́ni tí ó bá wá gbà á gbọ́ kì yóò kú, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun mà.
Àwọn yóò ní ìyè àìnípẹ̀kun.
Praise the Lord!
Hallelujah! Ẹ ṣé mọ́mì. Ẹ̀yin ará mi, arákùnrin mi àti arábìnrin mi, mo fẹ́ kí ẹ mọ̀ wípé fífi ènìyàn sínú ìgbèkùn ogun ńlá ló jẹ́ nínú ayé ẹ̀dá. Mo fẹ́ kí ẹ fa ọkàn yín sí ọ̀dọ̀ Jésù Kristi olùgbàlà wa. Òun nìkan ni ọba tó lè yọni nínú ìgbèkùn kígbèkùn tí ẹ̀dá lè wà. Mo fẹ́ kí ẹ sáré kẹ́ ẹ pa ọkàn yín pọ̀ sí ọ̀dọ̀ Jésù Kristi olùgbàlà yín.
Kí ẹ gba Olúwa gbọ́ nítorí wípé dédé Olúwa ń bọ̀ kánkán. Ìwé mímọ́ sọ wípé èmi ń bọ̀ kánkán. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi
láti san fún olúkálùkù
gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Ìbá ṣe ibi, ẹ̀yin ará, Jésù Kristi ń bọ̀ kánkán. Irú ipò wo ló fẹ́ bá èmi àti ìwọ tó bá dé? Iṣẹ́ wo ló fẹ́ bá lọ́wọ́ èmi àti rẹ? Ẹ jẹ́ kí a súnmọ́ Olùgbàlà. Ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè lékú lọ.
Ẹ̀jẹ̀ àgùntàn kò lè gbà nílà. Ẹ̀jẹ̀ ẹyẹlé kò lè dá ọ láre o. Jésù nìkan ló tó. Jésù ní ọ pé ó wá o. Jésù pè.
Ah! Olódùmarè, ọba jídára, hẹ́rìnlá wàràyé fana tẹ̀ríkà tìrahù, Ọlọ́run àwọn Ọlọ́run, olú nínú àwọn olú, òkè nínú àwọn òkè, ọba tó ń dára tó ń sọ gbogbo tó wù tẹ́nikẹ́ni ò lè yí nípò padà, ọba tó mú ọ̀rọ̀ jáde láàfin ọ̀rọ̀, tó fọ̀rọ̀ sọ́ra ẹ̀ di odidi ènìyàn, ó fọ̀rọ̀ sọ́ra ẹ̀ lórúkọ. Á kábíyèsí rẹ o, mo gbé ọ̀gá o, ìbà o, kábíyèsí Olódùmarè. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ní báyìí tá a ti gbà yí pé ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́, ẹ lórúkọ Jésù kò dẹ̀ ní gbérí mọ́. Ohun tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé Ọlọ́run orí òkè yìí kò sóhun tí kò lè ṣe, torí pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nínú ẹ̀ láti dá ohun gbogbo, nínú ẹ̀ láti dá ìyè, a dá ọkùnrin, a dá obìnrin, a dá ọmọdé, a dá ẹyẹ ojú ọ̀run. Ó pàṣẹ fún ìmọ́lẹ̀, ó ní kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ó sọ fún òrùn pé kó wà láàyè tiẹ̀, òrùn dè wà ní àyè tiẹ̀. Ó pàṣẹ fún ẹja inú omi, ẹ jáde wá nírúurú tiyín, wọ́n dẹ̀ jáde. Ó pàṣẹ fún ilẹ̀ pé ilẹ̀ wú koríko lónírúurú, wọ́n dẹ̀ wú koríko. La ṣe máa ń kọrin kan gbà kan tá a máa sọ pé ọ̀rọ̀ là balẹ̀ sọ o, ọ̀rọ̀ là balẹ̀ sọ, ọ̀rọ̀ là balẹ̀ sọ o, ọ̀rọ̀ là balẹ̀ sọ, omi gbé Fáráò lọ, ọ̀rọ̀ là balẹ̀ sọ, ilẹ̀ wú koríko jáde, ọ̀rọ̀ là balẹ̀ sọ. So torí ìdí èyí, mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ pé kò sí alágbára kan, kò sí oògùn kan, kò sí òrìṣà kan. Ẹnìkan ń ta sìgìdì, ó ń tepolé sìgìdì lórí, ó ń gbé sìgìdì káàkiri, ó fi ń ṣiṣẹ́ ibi. Ọ̀rọ̀ ju gbogbo wọn lọ o. Ìmọ̀ oṣó, ìmọ̀ àjẹ́, ìmọ̀ ète ènìyàn, àwọn ìmọ̀ aláròká, kò sí ìtó tóbi bí ọ̀rọ̀ ń bẹ. Torí náà ẹ jẹ́ kó yé wọn, ẹbí sọ́wọ́ ẹ má fi jẹun o. Ẹ jẹ́ kó yé wọn wípé ọ̀rọ̀ jà ó ju oògùn lọ o.
Ọ̀rọ̀ jòògùn lọ, mo gbà ó. A lè máa jọ sùn ká máa jọ jí. Kò pé ká mọ̀nú ara wa o. Ojú la rí, ayé ń bẹ níkùn, ojú la rí, ìkùn láyé wà o ọ̀rẹ́. Tó bá rí wọn kò sáfáyé ni o. Ẹni àbínibí wọ́n dání, ìyá tó bí ni ó ń dání kò dà ó tún ṣekú pa ni. Sójú ta fi wọ̀rọ̀ yìí ni àbí bẹ́ẹ̀ kọ́ ò dìgbẹ́yìn o. Ṣé bóyá káyẹ̀ rí yọ inú òkùnkùn láyé ń gbé. Ọlọ́run ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yóò. Ṣóun tàrí lódògún mi ò mọ̀ bẹ́ẹ̀rí fàyè ọ̀rọ̀ jògùn lọ mo gbà ó. Ẹ̀dìyẹ méjì ń jà lákìtàn, wọ́n ń sún rẹ̀ kú yẹrẹ kú yẹrẹ kú. Yẹni jí ikú jẹ. Ta ló mọ̀ bí ọ̀rọ̀ kó wá sọ, ta ló mọ̀ ohun tó ṣẹlẹ̀ yìí o? Ọlágbára ó mà ga ó ṣe. Ṣé bóyá káyẹ̀ rí o, inú òkùnkùn láyé ń gbé. Ọlọ́run ló lè tàn mọ́lẹ̀ sí. Ọlọ́run ló lè tàn mọ́lẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ó. Ṣóhun tàrí lódògún Fàyè ọ̀rọ̀ jògùn